Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti kéde wípé àwọn ń wá ọ̀kan pàtàkì lára àwọn alágbára ilẹ̀ Ìbàdàn tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ní ilẹ̀ Ìbàdàn, ìyẹn Alhaji Surajudeen Babatunde Adio, ẹni tí ó gbayé mọ̀ sí Súrì Ìlúpéjú. Ṣùgbọ́n àṣírí ohun tó fa ìjà Súrì Ìlúpéjú tó fi kúrò lẹ́yìn ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó bọ́ sẹ́yìn Alhaji Oríyọmí Òkìkíọlá Hamzat, tí ọ̀rọ̀ fi di iṣu atayanyan tó fi di ìjà láàrin Oríyọmí àti gómìnà Ṣèyí Mákindé, èyí tó ti kó Súrì Ìlúpéjú fúnra ẹ̀ sí inú ìyọnu àti lọ́ọ́lọ́ báyìí. Àṣírí náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbọ́, òun ni a sì mú wá nínú ìròyìn tí a fẹ́ gbé jáde yìí. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti kéde ìpamọ́ wá Súrì Ìlúpéjú gẹ́gẹ́ bí ọ̀daràn. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí àwọn ya bo ilé ẹ̀, àwọn bá òbítíbitì ìbọn àti àwọn nǹkan ìjà olóró ní ilé ẹ̀. Èyí tó wá jẹ́ ariwo tó di wàhálà ńlá ni wípé wọ́n láwọn bá àwọn aṣọ polongo òbò Alhaji Oríyọmí Hamzat tó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party ní ilé Súrì Ìlúpéjú. Ọ̀pọ̀ èèyàn ló sì gbàgbọ́ wípé ọ̀rọ̀ yìí yóò padà lẹ́yìn fún Oríyọmí Hamzat, èèyàn pé wọn yóò padà kó bá wípé àjọṣepọ̀ wà láàrin wọn àti Súrì Ìlúpéjú tí wọ́n bá ìbọn nílé ẹ̀, nítorí pé wọn yóò béèrè lọ́wọ́ Oríyọmí Hamzat pé kí ni àwọn aṣọ ìpolongo ìdìbò ẹ̀ àti àwọn nǹkan ìpolongo ìdìbò ẹ̀, kí ló ń wá ní ilé Súrì Ìlúpéjú. Ṣáà bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ Oríyọmí Hamzat wọ́n ti ń sọ pé òṣèlú lélẹ́yìí, wọ́n fẹ́ fi kó bá Oríyọmí Hamzat ni. Ṣùgbọ́n kí ni ìdí tí Súrì Ìlúpéjú tí ó fi wà lẹ́yìn Oríyọmí Hamzat tí ó kúrò lẹ́yìn Ṣèyí Mákindé? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ gómìnà Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat dáadáa wípé kí nǹkan tó dàrú, wọ́n ní Súrì Ìlúpéjú àti Alhaji Lamidi Mukaila tí gbogbo ayé mọ̀ sí Auxiliary, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ fún Ṣèyí Mákindé ni. Nígbà náà sì ni Oríyọmí Hamzat náà wà lẹ́yìn Ṣèyí Mákindé. Ṣùgbọ́n lójijì nígbà tí àárín gómìnà Ṣèyí Mákindé àti àwọn Súrì Ìlúpéjú àti Auxiliary dàrú, tí ó gba ìṣàkóso gáréèjì mọ́tò tí wọ́n ń ṣàkóso lọ́wọ́ wọn tó gbà kúrò lọ́wọ́ wọn, ní la máa gbọ́ pé Súrì Ìlúpéjú ìní ó fi di ọ̀tá gómìnà Ṣèyí Mákindé tí inú ẹ̀ ò dùn. Tá a sì gbọ́ pé nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn àti jàǹdùkú ń ṣẹlẹ̀ lágbègbè Ìwó Road, ìní gómìnà Ṣèyí Mákindé ló fọ̀rọ̀ ọ̀hún ló fẹ́ fi mú àwọn Súrì Ìlúpéjú àti Auxiliary. Ṣá o, nítorí ìwà tí gómìnà Ṣèyí Mákindé wù sí Súrì Ìlúpéjú tó gba gáréèjì lọ́wọ́ wọn àti Auxiliary ńlá gbọ́ pé ó di ìjà wọn gan. Ilé ìlà sì gbọ́ pé ó fi fi ìbínú ẹ̀ tó fi kúrò lẹ́yìn gómìnà Ṣèyí Mákindé, tó fi sá lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat tó gbọ́ pé ó fẹ́ dupò gómìnà, lérò pé bí ọ̀rọ̀ náà bá jẹ́sẹ̀ fún Oríyọmí, òun yóò tún padà di ọ̀gá onímọ́tò, èèyàn pé tóun yóò tún máa rí oúnjẹ oúnjẹ. Ṣùgbọ́n tọ́rọ̀ ti di wàhálà báyìí, tó sì jẹ́ pé di àsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì láwọn ń wá Súrì Ìlúpéjú.